Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o, a kú dédé àsìkò yìí o. A tún rí mi gbọ́, ara mi rírí o. A tún rórí ológbò látẹ̀. Má ṣe kékeré. Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàánú wa. A mọ èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀, a dẹ̀ mọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. A mọ èyí tá máa tẹ̀lé. Àfi k'Ọlọ́run kó gbà wá, kó kó wa yọ. Olórí Mariam ló ṣe yán bí ọkà. Olórí Mariam ni o. Torí bá ṣe ń gbọ́, allegedly, wọ́n ní ṣe ni ṣàìdédé ni, kí ló ń jẹ́? Kì í máa ṣe kékeré. Wọ́n ní ṣe ni Egungun Shrine. Wọ́n ló sọ fún kábíyèsí pé kán lọ, pé kán gbé àwọn ọmọ ìbejì, pé kán gbé wọn kúrò láàfin. Ah, kábíyèsí ní gbé kúrò láàfin, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ní torí kí wọ́n ṣe tààfin, pé kán gbé wọn kúrò kì í ṣààfin, pé wọ́n ṣe, kì í ṣe ibi tó yẹ kí wọ́n dúró sí nìyẹn. Wọ́n ní kábíyèsí wá ní báwo ná fẹ́ dúró sí. Wọ́n ní kán mú, pé kán sọ fún Mariam kó kó àwọn ọmọ yẹn kúrò ńbẹ̀, pé àìjẹ́bẹ̀, pé tí Egungun Shrine bá wá sáàfin, pé ó máa ba many things jẹ́ o. Pé kó gbé àwọn ọmọ yẹn kúrò láàfin kí kábíyèsí lọ wá ibì kan gbé wọn sí. Kábíyèsí ní, à, kóun wá ibì kan gbé wọn sí, kí ló máa ṣẹlẹ̀ fún ìyá? Ó láwọn àti ìyá ẹ níbi tí ìyá ẹ bá mọ̀ kó lọ. Pé ṣùgbọ́n àwọn ọmọ yẹn pé wọ́n ṣe ti ààfin ni, wọ́n ṣe ti kábíyèsí. Wọ́n ní bí ìdààmú wá dé pé kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní ro oríṣìíríṣìí. Wọ́n ní Ifá Shrine ti sọ fún kábíyèsí, àbí Egungun Shrine, yes. Egungun Shrine náà pé wọ́n ní ìrònú wá sórí àgbàkodò. Lọ́ba ní kábíyèsí wá pe àwọn alàgbà. Báyìí káṣá, báyìí káwòdì, nǹkan báyìí báyìí ní Egungun Shrine sọ fún òun. Ẹnu wo lòun fẹ́ fi sọ fún Mariam? Ah, ìyẹn máa le díẹ̀ o. Wọ́n ní àwọn alàgbà sọ pé, ah, kábíyèsí, nǹkan tí Egungun Shrine sọ pé kò sí ṣe, kò sáì ṣe. Ọ̀rọ̀ ò kí ń ṣe kíní ká fọ̀bẹ bù, àbí báwo ná ṣe ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ kì í le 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 kán fọ̀bẹ bù, pé wọ́n á sọ fún náà ni. Wọ́n ní bó ṣe sọ fún kábíyèsí wá pé Mariam pé báyìí báyìí ní Egungun Shrine sọ. Ó ní kán gbé àwọn ọmọ yẹn kúrò ní ààfin. Wọ́n ní Mariam ní ìsọkúsọ wo ni? Gbé àwọn ọmọ kúrò láàfin. Níbo ni kóun gbé àwọn ọmọ fún ṣe kíni? Wọ́n lọ sọ pé kì í ṣe pé àwọn ọmọ yẹn kì í ṣe ti ààfin. Pé so pé wọ́n ní kó rí bẹ́ẹ̀ kó wá gbé àwọn ọmọ kúrò láàfin. Wọ́n ní kábíyèsí sọ fún Mariam. Wọ́n ní ṣe ni ẹ̀rù tí ẹ̀ ń ba kábíyèsí pé ẹnu wo ló fẹ́ fi sọ. Kí wàhálà máa lọ ṣẹlẹ̀ torí àwọn Ashley, mo ní Ashley jàre, sorry. Mariam pé kì í gbọ́ kì í gbà ni. Tó sọ pé kò sí nǹkan tó lè mú òun kúrò láàfin. Pé láyé. Wọ́n ní Mariam wá sọ pé kábíyèsí, ẹ yá lọ kìlọ̀ fún Egungun Shrine yín o. Kẹ́ kìlọ̀ fún, kó gbọ́, kẹ́ sọ̀rọ̀ fún níbi tó ti ń gbọ́. Ó wọ́n níbí kan lọ, àbírú pàlàpàlà o, kóun kúrò láàfin. Ẹ̀fún ní àbí èdì, wọ́n sọ ní àbójábọ̀. Pé kábíyèsí lọ bá Egungun Shrine yín kẹ́ lọ bá sọ̀rọ̀. Kábíyèsí, ṣé mọ̀ pé kábíyèsí, Ọlọ́run ló máa kó yọ. Ẹ̀rù ń ba kábíyèsí. Torí kábíyèsí bó ṣe nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ó nífẹ̀ẹ́, kò fẹ́ ìnira fún anybody. Kábíyèsí tó dáa, bàbá dáadáa. Wọ́n ní ó tán o. Wọ́n ní àwọn alàgbà sọ pé kó lọ sọ, pé kó sọ fún pé, ah. So wọ́n ní bí Mariam ṣe wá sọ fún kábíyèsí ni pé ó jẹ́ lọ bẹ̀, ó jẹ́ lọ sọ fún. Pé kí wọ́n ní kábíyèsí kò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́.
Wọ́n ní bí Mariam ṣe wá, ó wá rùnkè pé láyé kò sí nǹkan tó jọ. Ọmọ yìí, àwọn ọmọ ìyá, ọmọ ààfin ni, àwọn ọmọ kábíyèsí, níbo ni kó ń gbé wọn lọ? Kó má bá wọn sọ sọkúsọ tó bá fẹ́ kí ogun jà o. Tó bá fẹ́ kí wàhálà bẹ́lẹ̀ láàfin, kí kábíyèsí yá tètè sinmi ẹ̀dọ̀ kó má bá wọn sọ anything tó jẹ́ pé ó ní egungun. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Eégún shrine báwo? Ó tán o. Wọ́n nígbà tó wá yá, kábíyèsí wá jókòó ní tiẹ̀, ẹni ẹlẹ́ni. Wọ́n ní bí Mariam ṣe, wọ́n ní Mariam kàn ṣàìdédé rí àwọn ọmọ yẹn. Ó ní ẹnì kankan, ó ní wọ́n kàn gbé ọmọ yẹn sókè. Wọ́n lift àwọn ọmọ yẹn sókè báyìí, gbé lọ níbi tí ọmọ wọn sùn sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn ju àwọn ọmọ yẹn sórí bẹ́ẹ̀dì àfi gbàgà. Wọ́n tún lift ẹ̀ lẹ́ẹ̀kan tún ṣe gbà. Ah! Wọ́n ní ṣe ni Mariam wá ní, "Eh!" Tó sá jáde. Kábíyèsí, nǹkan tó máa rí. Wọ́n máa gbá àwọn ọmọ yìí sókè, wọ́n jù wọ́n sórí bẹ́ẹ̀dì. Wọ́n ní kábíyèsí ní ìtumọ̀ yẹn. Ta ló gbé sókè tó jù sókè? Ṣé ìwọ àti ẹnìkan, ìwọ àti wọn nìkan ló wà nínú rẹ̀? Ó lóun kàn rí pé wọ́n lift àwọn ọmọ yẹn tó jù sí rẹ̀, wọ́n tún lift, wọ́n tún jù sí. Pẹ̀rù bá wọn. Ah! Kábíyèsí ní, pé kí ni ká wá ṣe? Kó má lọ jẹ́ pé àwọn people yẹn ni o. Kó má lọ jẹ́ pé àwọn egungun shrine yẹn. Orí náà Mariam sọ pé báwo bí báwo náà. Kábíyèsí ní òun ò lè sọ. Nígbà tí wọ́n náà ti ń rí fìrífìrí pé wọ́n ní Mariam wá sọ pé, "Ah, kábíyèsí, ẹ jẹ́ ká lọ bẹ egungun shrine, ká lọ bẹ. Ká lọ bẹ because òun ò fẹ́ ìpalára àwọn ọmọ òun o. Ṣé ká lọ bẹ torí kíní?" Ṣé mọ̀ pé kábíyèsí ní òun ti sọ fún yín pé báyìí náà ṣe sọ, báyìí náà ṣe sọ, pé báwo la ṣe fẹ́ ṣe. Wọ́n ní ṣe ni Mariam wá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Kọ́kọ́ gbọdọ̀ ṣe àwọn ọmọ òun. Kọ́kọ́ gbọdọ̀ tí ìtọ́ ti di pé ó ní egungun shrine tó ní kíní kan kó gbé ọmọ kúrò. Ṣé ó fẹ́ gbọ́, níbo ló fẹ́ tó òun mọ̀ tó fẹ́ gbé ọmọ sí? Tó jẹ́ pé kó wọ́n kúrò láàfin o. Ah! Wọ́n ní kábíyèsí wá ní kò sí problem. Pé a máa bẹ̀ náà ni. Wọ́n ló lọ bá egungun shrine, wọ́n lọ, àwọn àtàwọn alàgbà kan wọ́n tún lọ bá egungun shrine, wọ́n wá bẹ̀ pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́ pé kó jọ, pé kí egungun shrine, wọ́n ṣà bẹ egungun shrine. Wọ́n ní egungun shrine wá sọ fún kábíyèsí pé ó kìlọ̀ fún kábíyèsí. Allegedly nǹkan ń bẹ o. Bá ṣe ń gbọ́n ṣe lè rò ní, ah, sọ̀rọ̀ yìí àbí nǹkan. Wọ́n lé egungun shrine wá sọ pé kí Mariam, ẹ pé kí kábíyèsí lọ sọ fún Mariam pé kábíyèsí, tó bá mọ̀ pé ẹ lè sọ fún Mariam kó ṣe nǹkan tá a sọ pé kó ṣe, pé kó gbá àwọn yẹn kúrò láàfin torí àwọn ọmọ yẹn kì í ṣe tààfin. Pé kábíyèsí, à ń kìlọ̀ fún yín o, à ń kìlọ̀ tó àwọn nìkan bá wá sí ààfin yẹn, tó ń dìídì wá sáàfin yẹn pé, ah, pé nǹkan ńlá ni o, pé káàfin yẹn máa dàrú kí kábíyèsí ò bá tètè gbọ́ nǹkan tó ń sọ. Wọ́n náà wá sọ wípé wọ́n fún kábíyèsí ní 24 hours bá ṣe gbọ́. Oríṣiríṣi. At the end of the day, kábíyèsí padà sọ fún Mariam, báyìí, báyìí, báyìí làwọn lọ, àwọn dé o. Ah! Mariam ní káwọn people má lọ pa àwọn ní àwọn, wọ́n má pa àwọn láwọn ìbejì wọn o. Àwọn ọmọ tó ń manage, tó tún manage bí, pé kábíyèsí ó yá ẹ já lọ. Wọ́n ní bó ṣe wá múra, pé gbogbo wọn ṣe wá lọ pé káwọn lọ bá Ifá shrine, egungun shrine. Wọ́n náà gbé wọn, wọ́n wá gbé Mariam pẹ̀lú àwọn ọmọ ìjì. Wọ́n dé ibi egungun shrine wà. Wọ́n ní bó ṣe fẹ́ bọ́lẹ̀, tí Mariam fẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò. Pé wọ́n ní egungun shrine pariwo pé Mariam ò gbọdọ̀ dé iwájú egungun shrine. Kó má fi ẹsẹ̀ yẹn tẹ ilẹ̀ egungun shrine nù. Because kí gbàdúgbàdú má bàa gba owó àgbàdo lọ́wọ́ ẹ̀ o. Hey, Jésù. Wọ́n náà máa rò pé bóyá nǹkan kékeré ni. Wọ́n ní bó ṣe wá di pé Mariam ká ẹsẹ̀ padà sínú mọ́tò. Wọ́n ní bó ṣe wá wà nínú mọ́tò wá, àwọn tó kù wá bọ́lẹ̀ àti kábíyèsí àtàwọn alàgbà mélòó tán tẹ̀lé kábíyèsí. Wọ́n náà dé bẹ̀ pé kábíyèsí, pé wọ́n sọ fún kábíyèsí pé, kábíyèsí wá sọ pé kí egungun shrine jọ̀ọ́ o. Àwọn ti wá o. Mariam náà ti wá. Kó jẹ́ káwọn ọmọ yìí ti ẹ̀ dàgbà díẹ̀.
Kán tó máa ṣe gbogbo àwọn ètò fẹ́ sọ pé wọ́n máa ṣe. Wọ́n ní kábíyèsí tí ẹ̀ ń bẹ̀, ó ń bẹ̀bẹ̀ on their behalf pé àwọn egúngún shrine ni àwọn ò gbà pé àfi kí Mariam gbé àwọn yẹn, pé àwọn yẹn ṣe ti kábíyèsí o, kí kábíyèsí kó má jẹ́ kí wọ́n fi nǹkan burúkú sí palace yẹn, pé kí kábíyèsí jọ. Torí táwọn nìkan bá sọ pé àwọn fẹ́ wá ṣe nǹkan kan ní ààfin yẹn, táwọn nìkan bá gbé àwọn yẹn, pé ààfin máa dàrú. Wọ́n ní bí Mariam ṣe bẹ̀rẹ̀ sí ní ké gan ni. Ṣé Mariam tó sọ pé láyé láyé, ah, kíní kan máa ṣẹlẹ̀, orí máa roll, kíní kan, òun ò lè kúrò láàfin. Ààfin yẹn, whether kúkú ni ní kúkú àbí yíyẹ, pé ààfin yẹn, òun ò lè ever, kò sí anybody tó lè lé òun kúrò láàfin. Bí má ṣe kékeré. Wọ́n ní bó ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ fún Mariam ni. Bí Mariam ṣe wá bẹ̀rẹ̀ sí ní sunkún pé kí kábíyèsí bá wọn bẹ̀ egungun shrine. Níbo lòun lọ? Níbo lòun fẹ́ ṣe? Níbo lòun fẹ́ mọ̀? Wọ́n ní kábíyèsí gan bá Mariam bẹ̀bẹ̀ pé kán jẹ́ káwọn ọmọ yẹn tiẹ̀ gbé pẹ́ẹ́lí díẹ̀, kán tiẹ̀ dàgbà díẹ̀, kán ṣe kán tó mọ̀ pé bẹ́ẹ̀ bá àwọn ọmọ yẹn ṣe kéré sí, wọ́n ṣe kéré sí pé níbo lòun mọ̀ tó ń fẹ́ ní kán gbé wọn lọ. Wọ́n ní egungun shrine sọ pé òun ti sọ tòun pé kí kábíyèsí máa lọ ilé, pé tí wọ́n ní. Pé ńgbò bá yá, àwọn nìkan làwọn máa ṣe ètò tó kù. Since tó jẹ́ pé wọ́n ti kìlọ̀ fún kábíyèsí pé báwọn kó gbọ́ òun àti Mariam. Wọ́n ní kò jẹ́ bó ṣe jẹ́ o. Allegedly, a gbọ́ ni o, k'Ọlọ́run kó ṣàánú wa. So bí ọ̀rọ̀ ṣe wá di pé wọ́n ní àwọn alàgbà, àwọn tó tẹ̀lé kábíyèsí lọ sí ọ̀dọ̀ egungun shrine. Wọ́n náà sọ fún kábíyèsí pé kábíyèsí, wọ́n ti sọ fún yín o. Tá bá sọ, táwa bá, tó bá pé àwa là ń sọ, ẹ sọ pé kólúkálukú gbẹ́nu sọ́hùn, kólúkálukú má fẹnu ba àwọn ìbejì yẹn mọ́. Wọ́n má sọ nǹkan tó jẹ́ pé negative sí tí òun kábíyèsí. Pé bẹ́ẹ̀ nígbà tí ẹ dẹ̀ ti gbọ́ lẹ́nu egungun shrine. Wo Ọlọ́run, akọ yín mọ̀ ṣe o, bó ṣe tẹ̀lé kábíyèsí padà sáàfin pẹ̀lú Mariam àtàwọn ọmọ. Wọ́n ní kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, bá ṣe gbọ́ mọ́ nìyẹn. Kẹ́ bá fi ojú inú wò. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? K'Ọlọ́run kó ṣàánú wa. Bá share, bá like, bá subscribe. Torí à ń pe ọ̀rọ̀ yìí ní òwe, ó yẹn ńlá ronú. K'Ọlọ́run kó ṣàánú wa. Ah, eléyìí gan tí ẹ ti fẹ́ sú èèyàn pé kí ni ìtumọ̀ eléyìí? Kí ni ìtumọ̀? Ah, ẹ rí àwọn ìṣe, àwọn oníṣẹ̀ṣe yẹn, ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n náà, ó ṣe mọ̀ pé ojú wọn náà wọ́n ti rí gbogbo ẹ̀. Àwọn náà rí ìta, àwọn náà rí inú, àwọn náà rí mọ gbogbo ẹ̀. Bí gbogbo ẹ̀ ṣe máa jẹ́, àwọn náà mọ̀. Ẹ ṣé o, bá ṣe rí gbọ́ nìyẹn. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Kẹ́ bá fi tó kù sí ní comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa tẹ ìka tẹ̀ ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú. Kọ́kọ́ ní ṣe mí wá o. Jésù Olúwa wa. Àmín.